This thing from Big Michi say, "Who is Bode? Who is Bode? Who is Bode, please?" No be only that one o. This one say, "Mario, where is Bode?" Ah, who is Bode? Where is Bode? Me now dey ask, who is Bode? The year I see dey confuse o. This one from Oga Suwe, he say, "Who is Bode, bros?" Who is Bode? I don't know who be Bode now. What's my business with Bode? This one say, "Mario Wazobia, where is Bode?" This one from Caleb Check, Cable Check, where is Bode?
Alright, so mo ti ní tí ó bá ṣe ń lọ la máa máa tẹ̀lé, tá a bá dẹ̀ ṣe ń tẹ̀lé la máa máa fún yín gbọ́ ní orí ìkànnì VDN Yorùbá Translator ní YouTube, ní Facebook, ní TikTok. Ẹ jọ̀ọ́, àǹfààní kan tí mo fẹ́ kẹ́ ẹ sí fún mi, ẹ jọ̀ọ́, ẹ tó bá ṣalábàpàdé fídíò, ẹ jọ̀ọ́, ẹ bá mi comment, kẹ́ ẹ dẹ̀ share, kẹ́ ẹ dẹ̀ follow mi, ẹ jọ̀ọ́. Lórí case tí à ń bá lọ, ìyẹn ti Jimoh Moshood, former commissioner of police ní Lagos State tó ti di AIG nísìn. So lẹ́nu bí ọjọ́ 3 yìí, AIG Jimoh Moshood ó lọ sí Àbújá láti lọ máa sọ fáwọn kan ní ọ́fíìsì kan pé Very Dark Man kò fẹ́ jẹ́ kí òun di AIG ló jẹ́ kó máa sọ ọ̀rọ̀ tí ń sọ yẹn kìnìkan kìnìkan. Very Dark Man dẹ̀ sọ wípé tó bá jẹ́ pé mo bá parọ́, ó lágbára láti gbé mi lọ sí court láti béèrè pé láti charge mi lọ sí court tàbí kó rán mi lẹ́wọ̀n, ìyẹn tó bá jẹ́ pé òun bá parọ́, gẹ́gẹ́ bí VDM ti sọ. According to the case tó fa ìbéèrè lórí ayélujára sì ni wípé ta ni Bọ̀dé? Èmi gangan tẹ́mi gan dúró yìí, èmi gan fẹ́ mẹni tí ń jẹ́ Bọ̀dé. Bẹ́ẹ̀ náà tẹ́ ṣe ń wò mí, bó ṣe yẹ kẹ́yìn náà mẹni tí ń jẹ́ Bọ̀dé láàfin mọ̀ pé justice wà ní o, ó wà lórílẹ̀‐èdè wa. Báwo ni ọ̀rọ̀ Bọ̀dé ṣe jẹ́? According to àwọn tí wọ́n mú nígbà yẹn, Fabo àti ẹ̀yẹ àwọn cultist yẹn sátẹ́sáká tí wọ́n mú ní 2023, táwọn yẹn lè ti confess pé àwọn làwọn pa Prince Adémọ́lá, ìyẹn ọkùnrin tí wọ́n pa ní Àjìrán. Ẹni tó bá mọ Àjìrán, Àjìrán wà ní side ọ̀nà Ẹ̀pẹ́, láti Àjà tá a bá ń lọ sí Ẹ̀pẹ́, ẹ̀ẹ̀kan Àwòyàyà, láfta Abraham Adesanya, àkàn Àwòyàyà, àkàn Alátiṣe, àkàn Ẹlẹ́kọ̀ọ́, bámbámbámbá, ọ̀nà Ẹ̀pẹ́ sani ànídẹ́pẹ̀ tán. So ìyẹn táwọn jẹ́ ọmọ onílẹ̀ ń bẹ. Ẹ wá ní wọ́n wá sọ wípé Bọ̀dé, Bọ̀dé táyì gbogbo wa ń béèrè pé ta ni ń jẹ́ Bọ̀dé. Wọ́n ní ọ̀tọ̀ ní ìjẹ́ confess táwọn yẹn confess ní 2023. Ẹ wá padà tún lọ change statement wọn wípé kí wọ́n tó padà sọ wípé Bọ̀dé ní Ahmed send owó sí, ìyẹn Ahmed tí wọ́n pè murder case mọ́ lọ́rùn, tí yẹn bẹ̀bẹ̀ tó ń pariwo pé kí Very Dark Man ràn òun lọ́wọ́. Ẹ wá ní Bọ̀dé ni wọ́n send owó sí pẹ̀lú àwọn já àwọn Fábò àtàwọn yòókù wọn pé káwọn lọ pa Prince Adémọ́lá. Very Dark Man wá ní kí ló dé tí wọ́n include Bọ̀dé ní first confess wọn nígbà tí wọ́n kọ́ confess pé àwọn làwọn lọ pa, kí ló tí kò sí orúkọ Bọ̀dé ńbẹ̀, tẹ́lẹ̀ pé suddenly wọ́n padà lọ add Bọ̀dé mọ́ látàrí pé wọ́n fẹ́ tag ẹ̀ mọ́ Ahmed nítorí pé yẹn wà influential, ọjọ́ mo nílẹ̀. So nísìnyẹn wá ní Bọ̀dé, ok, ẹ declare Ahmed wanted, wọ́n padà gbé, ìyẹn wà ní custody àwọn ọlọ́pàá báyìí, bó ti ẹ̀ jẹ́ pé protest ti ń lọ lórí rẹ̀ báyìí pé kí wọ́n release ẹ̀, ìyẹn ní side Àjìrán yẹn ni o. So ẹ wá ní Bọ̀dé ó ti lọ Germany. Ẹ̀yin náà lẹ sọ fún wa pé Bọ̀dé ti lọ Germany. Why tẹ́ ẹ ṣe wá declare Bọ̀dé wanted tó bá tọ́ ẹ pé murder case ni? Àkọ́kọ́ náà, ẹ so ẹ ààrẹ picture Bọ̀dé ní tí VDM ti fi ń pariwo tí òfin fó kọ ẹ Jimoh Moshood, tí òfin fó kọ rẹ̀ lọ́rùn lẹ́nìyẹn o, pé ẹ bá ní gbé picture Bọ̀dé jáde. Ok, ẹ ló wà ní Germany, ó yẹ kẹ́ ẹ lè declare rẹ̀ wanted. Èní nìyẹn. Tẹ́ bá declare rẹ̀ wanted, ẹ fi picture Bọ̀dé lẹ́kàárí. Tá a bá rí picture Bọ̀dé láàrin transaction wọn wípé ok, bí wọ́n ṣe transfer owó síra wọn lélẹ́yìí o. Tí Nàìjíríà bá máa dáa, èmi ẹ̀yin náà lájọ máa ṣe tí ó fi dáa. Ó dẹ̀ wà lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ àwọn forces wa. Èmi ni ọlọ́pàá ni o, especially wey case tá à ń sọ lọ́wọ́ yìí. Báwo ni ẹnìkan?